Purest fun. Adaba 88.9 FM, your surest entertainment stamp. The world moves at a fast pace and news breaks with the same speed.
Sometimes you find the news, and sometimes the news finds you.
All stations can keep up. At Adaba FM, we not only give you news at the speed of nanosecond, but we also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba 88.9 FM, your go-to station.
From the studios of Adaba 88.9 FM, it's 3 o'clock. Good afternoon, I'm Adeola Adekunle with Adaba News at 3. In the news, House of Representatives vote against bill seeking 6-year single term for president and governors. Governors pledge support for constitutional amendments. Ekiti youth urged to take advantage of opportunities provided by government.
This is the news.
The Senate has approved President Bola Ahmed Tinubu's request for a new internal borrowing of over 1.7 trillion naira in the 2024 Appropriation Act. The resolution of the Senate followed its consideration of the report of the Senate Committee on Local and Foreign Debt and the approval of its recommendations by the Senate during plenary. The chairman, Senate Committee on Local and Foreign Debt, Senator Aliyu Wamakko, presented the report. Deputy Senate President Jibrin Barau, who presided over the session, praised the committee for its prompt action and comprehensive review of the loan request. The president's request is contained in a letter read by the Senate President Godswill Akpabio during the plenary on Tuesday. Tinubu explained that the external loan would be part of the funds that will be used to finance the 28.7 trillion naira 2024 appropriation. In the meantime, the House of Representatives has rejected a bill seeking to amend the 1999 Constitution to provide for a single term of 6 years for the offices of the President, state governors, and local government chairmen. The bill, which was sponsored by Ikenga Ugochinyere and 33 other lawmakers, also seeks zonal rotation of presidential and governorship seats, as well as holding of the elections in one day. The proposed legislation seeks to alter sections 76, 116, 132, 136, and some other sections of the 1999 Constitution as amended. It said the amendments were to ensure inclusive governance and to curb wastages occasioned by 4-year periodic elections. When the bill, which was scheduled for second reading, was put to vote, the lawmakers voted against it. And now the Nigeria Governors Forum has pledged to collaborate with the National Assembly in the ongoing constitutional amendment. The governors expressed their support for the constitution review exercise after a briefing by the Deputy Speaker of the House of Representatives, Benjamin Kalu. Kalu, who chairs the Constitution Review Committee, emphasized the importance of collaboration between the governors and the committee. He proposed the establishment of a one-stop shop framework to align state-level priorities with the constitutional review process. The Deputy Speaker told journalists after the meeting that lawmakers will soon be embarking on regional and zonal visitation to get the full buy-in of the state houses of assemblies. Meanwhile, the governors engaged Minister of Education Tunji Alausa on strategies to reposition Nigeria's education system for improved outcomes. They assured of their willingness to work with the federal government on the planned reforms in the education sector.
The governors also promised to come up with a position on the ongoing tax reforms of the federal government. Now, President Bola Tinubu has called on the military across Africa to unite in addressing insecurity and other threats to the continent's unity and stability. Tinubu underscored the broader importance of unity in tackling the continent's security threats. He noted that no single nation can tackle its security challenges alone. President Tinubu gave the charge when declaring open the second edition of the African Military Games in Abuja. You're listening to Adaba News at 3 on 88.9 FM Akure, transmitting from Ilaramokin. After the break, Ekiti youth urged to take advantage of opportunities provided by government. Details in the second part of the bulletin. Join us again.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
Glad to know you're still there. For news update and live streaming, visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba 89 FM on Instagram and X, as well as Adaba FM TV on YouTube. You can provide us information via email newsroom@adaba889.fm. And now to the rest of the bulletin. The Independent National Electoral Commission, INEC, has presented certificates of return to Ondo State Governor-elect Lucky Aiyedatiwa and his deputy Adelami Olayide following their victory in last Saturday's concluded governorship election. The certificates were handed over in Abuja by the Supervisory National Commissioner for Ondo State, Professor Kunle Ajayi. Governor-elect Aiyedatiwa expressed his gratitude to the people of Ondo State for their overwhelming support in renewing his mandate. He thanked President Bola Tinubu for providing a level playing field for all political parties and acknowledged the efforts of stakeholders who contributed to the success of the election.
People of Ondo State, the mandates you have just renewed by your huge votes across the 18 local government of the state, where we won convincingly. It has placed a burden on me to be able to serve you better than I have in the last 10 months. So
Aiyedatiwa also commended the INEC for conducting a free, fair, transparent and inclusive election. The Supervisory National Commissioner for Ondo State, Professor Kunle Ajayi, commended the people for their peaceful conduct during the election, noting that absence of significant violence. Noting the absence of significant violence.
A senior special assistant to the Ondo State Governor on Community Engagement, Bode Obanla, has extended his heartfelt congratulations to Governor Lucky Aiyedatiwa on his resounding victory in the just concluded governorship election. A statement by Obanla lauds the governor's unwavering commitment to the development of Ondo State, noting that his victory at the polls is a testament to his impactful leadership and the trust reposed in him by the people of Ondo State. He also commended the governor for identifying with the yearnings of rural dwellers, adding that his leadership has bridged the gap between the government and the people. Obanla reaffirmed his commitment to collaborative efforts with the governor in strengthening community engagement and ensuring that the people feel the impact of democracy at the grassroots level. Ekiti State Commissioner for Information Taiwo Olatunbosun has encouraged youth to leverage on various opportunities created by the state government to succeed despite global economic challenges. Olatunbosun spoke in Ado Ekiti, stressed the need for youth to look beyond limited white-collar jobs. He reaffirmed the commitment of Governor Oyebanji's administration to creating job opportunities and improving the state's economic climate through key strategies such as promoting public and private sectors, as well as leveraging the state's resources to foster sustainable development. The commissioner listed some of the strategies and initiatives to include promoting agriculture and agribusiness, support for small and medium enterprises, attracting investments, infrastructure development, youth empowerment and skills development, tourism and cultural development. In the meantime, Ekiti State government has urged parents and guardians to register children aged 0 to 5 in the ongoing e-birth registration exercise in the state. Commissioner for Budget, Economic Planning and Performance, Oyeniyi Adebayo, emphasized that registering children from birth would enable the government plan effectively for their future. He noted that accurate data is crucial for implementing developmental policies and ensuring that resources are allocated appropriately to benefit every child.
These children, all of them without exception, are expected to be registered. And as we know, when you have an accurate count of the people that live in a certain community, you can make provisions adequately for such people.
The Director, National Population Commission in Ekiti State, Dr. Olufumbi Olowokere, said digital birth registration is a vital step towards securing the rights of children. She explained that registering a child from birth will not only establish their identity, but also ensure access to critical services such as healthcare, education, and social protection.
The digital birth registration drive marks a significant milestone in our journey towards ensuring every child right to identity protection, health, education, and social security is granted.
Commissioner for Information Taiwo Olatunbosun expressed the state government support for the program. Now sports. Super Falcons stars Rasheedat Ajibade and Chiamaka Nnadozie headline Nigeria's nominees for the 2024 CAF Awards as the African Football Governing Body released the women's categories nominees ahead of the December 16 ceremony in Marrakech, Morocco. Nigeria dominated the nominations with 13 representatives across all categories, including Ajibade and goalkeeper Nnadozie, who are both in contention for the prestigious Women's Player of the Year award currently held by Asisat Oshoala. CAF Women's Champions League semi-finalists Edo Queens received multiple nominations With striker MM Essien and goalkeeper Monle Oyono making the Interclub Player of the Year shortlist, while their coach Moses Adoko was nominated for Coach of the Year. The future looks bright for Nigerian women's football as Chiamaka Okwuchukwu of Rivers Angels and Flourish Sebastian of French side Stade de Reims were nominated for the Young Player of the Year award. Nigeria's impressive youth development was further recognized with nominations for coaches Bankole Olowookere under 17 and Chris Danjuma under 20 in the Coach of the Year category. The country's senior youth teams under 17 and under 20 all made the national team of the year shortlist. And now to end Adaba News at 3, a recap of our top stories. We told you that the House of Representatives has rejected a bill seeking to amend the 1999 Constitution to provide for a single term of 6 years for the offices of the President, state governors and local government chairmen. We told you that the Nigeria Governors Forum has pledged to collaborate with the National Assembly in the ongoing constitutional amendments. And we told you that Ekiti State Commissioner for Information Taiwo Olatunbosun has encouraged youth to leverage on various opportunities created by the state government to succeed despite global economic challenges. And that's Adaba News at 3. It was edited by Olasukomi Elujoba. I'm Adeola Adekunle. Thank you so much for listening. Good afternoon.
Bẹ́ẹ̀ ni òkúrọ̀ olórin yìí ó ti dánwò, ó ti dádámọ̀ ló jẹ́ kó máa fi kọrin wá jẹ́ kí n ròyìn ẹ̀ fáwọn tí kò tí ì dámọ̀. Vigo Capaba capsule tá a fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àtegbò ilẹ̀ wa papọ̀ dódíndín, ó ti dìlú mọ́ká. Oògùn tó ń ṣiṣẹ́ fáwọn ọkùnrin tó ń rẹpẹtẹ lójú iṣẹ́. Èwo ni ká gbé bọ́ọ̀lù dójú àwọn ká má lè gbá wọlé bí ojúlówó ọkùnrin? Vigo Capaba capsule ọ̀nà àbáyọ. Ìpín kakaka èbìtì kakaka èbìtì tó gbójúgbóyà nìkan ló lè dátọ́ lẹ́nu ìgbín. Gbogbo ọkùnrin tó lo Vigo Capaba capsule nìkan ló lè ròyìn bó ṣe jogun mọ́lá nìkan ló lè ròyìn ogun ìjàyè. Gbogbo ọkùnrin tí ò fẹ́ gbóúnjẹ alẹ́ ìfẹ́ lòmíì jẹ́, ó yẹ ẹ lọ sí gbogbo ilé ìtajà oògùn tó jójúlówó, chemist and pharmacy lágbègbè yín. Iléeṣẹ́ Ayo Herbal Health Limited ló ń fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àti egbò ilẹ̀ wa papọ̀ fún àwọn ọkùnrin nìkan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí 003 860 6858, lẹ́ẹ̀kan sí 003 860 6858.
Mo kí ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ròyìn rèé láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́ Ìlárá-Mọ̀kín la wà tá tí gbọ̀n sátẹ́gùn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ilé aṣojú-ṣòfin dìbò tako àbádòfin tó ń pè fún ìṣèjọba ọdún 6 lẹ́ẹ̀kan tààrà fáwọn ààrẹ àti gómìnà. Àwọn gómìnà ti àtúnṣe òfin ilẹ̀ yìí lẹ́yìn. Àrọwà ni pé káwọn ọ̀dọ́ nípínlẹ̀ Èkìtì kí wọ́n ṣe àmúlò àwọn ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ ọ̀hún gbé.
Ìròyìn kalẹ̀ Àdàbà 88.9 FM ń gbọ́.
Bá ti ṣe làwí ẹnìkan ìyá àna rẹ̀ lódì ló mú kí ilé aṣòfin àgbà kó buwọ́lu ẹ̀bẹ̀ ààrẹ Bọ́lá Tinubu láti tún ya tírílíọ̀nù 1 àti bílíọ̀nù 2 tuntun nínú ààtò òṣùnà ọdún 2024. Àfẹnukò ilé ọ̀hún wáyé lẹ́yìn àgbéyẹ̀wò tí ìgbìmọ̀lé tó ń rí sí gbèsè ilẹ̀ òkèèrè àti tabẹ́núṣe àti ìbuwọ́lù rẹ̀ eléyìí tí wọ́n fẹnukò sí lákòókò ilé. Alága ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ gbèsè lábẹ́nú àti lókèrè ọ̀hún, Sẹ́nẹ́tọ̀ Aliyu Wamakko, ń ló fi àbájáde ọ̀hún síwájú ilé aṣòfin àgbà. Igbákejì ààrẹ ilé aṣòfin àgbà Jibrin Barau, ẹni tó darí ìjókòó lé lákòókò náà, yin ìgbìmọ̀ ńlá wo fún ṣíṣe ìgbésẹ̀ náà ní pápápá tá a ṣe nígbó pápá àtọ̀rínkìnníwé àlàyé eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀yáwó náà.
Ẹ̀bẹ̀ ààrẹ Bọ́lá Tinubu ọ̀hún ló jẹyọ nínú ìwé kan eléyìí tí ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio tó kà sí ti ilé ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun. Tinubu ṣàlàyé rẹ̀ wípé owó tí wọn yóò yá ọ̀hún yóò wà lára àwọn owó náà sórí ààtò òṣùnà ọdún 2024. Ilé aṣojúṣòfin ilẹ̀ yìí ti ní àkèré tí òjò kọ̀ǹkọ̀ lọ̀rọ̀ àbádòfin tó ń pè fún pé káwọn ààrẹ àti gómìnà ó máa lo ọdún 6 lẹ́ẹ̀kan ṣoṣo tààràtà lọ́fíìsì. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé bàbá mákèrè tí òjò kọ̀ǹkọ̀ àjùlẹ̀ ni. Ilé aṣojúṣòfin ọ̀hún ni wọ́n dìbò tako àbádòfin náà. Àbádòfin ọ̀hún eléyìí tí Ikenga Ugochinyere àtàwọn aṣòfin 33 míì tí wọ́n fi léde ló tún pè fún wípé kí wọ́n máa gbé yíyan ipò ààrẹ láti ẹkùnjẹkùn pẹ̀lú àwọn ipò gómìnà náà látẹkùn kan síbòmíì. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ń ṣe ni kí ìjọba kó máa ṣe ètò ìdìbò méjèèjì lọ́jọ́ kan dondo. Agbátẹrù àbádòfin ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àtúnṣe náà ó ní yóò mú kí ìṣèjọba kó rọrùn sí i, eléyìí tí yóò sì tún mú pé ìnákúnà eléyìí táwọn ìjọba ń lò lọ́dún mẹ́rin mẹ́rin yóò dínkù lákòókò ètò ìdìbò. Ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí ń ló ti jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún ilé aṣòfin lórí àtúnṣe tí wọ́n ń ṣe sọ̀rọ̀ òfin orílẹ̀‐èdè yìí lọ́wọ́. Àwọn gómìnà ọ̀hún fi ìfẹ́ wọn hàn láti lè ti ìgbésẹ̀ náà lẹ́yìn lákòókò ọ̀rọ̀ kan eléyìí tí igbákejì abẹnugan lé aṣojúṣòfin ọ̀hún Benjamin Kalu tó bá wọn sọ. Kalu, ẹni tó jókòó lórí ìpàdé ọ̀hún, jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà ọ̀hún àti ìgbìmọ̀ tó ń rí sí àtúnṣe sófin ilẹ̀ yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé láìpẹ́ wọn yóò bẹ̀rẹ̀ sí ní mọ́ lọ látẹkùnjẹkùn àti láti ìpínlẹ̀ sípínlẹ̀ láti lè rí wípé wọ́n fọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú àwọn àgbàjẹ̀sẹ́bì tọ́rọ̀ kàn dáadáa lórí àtúnṣe tí wọ́n ń ṣe sí òfin ọ̀hún. Ẹ̀wẹ̀, àwọn gómìnà ọ̀hún náà ni wọ́n tún bá mínísítà tó ń rí sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá sọ̀rọ̀ lórí ọ̀nà tí yóò gbé láti lè mú kétò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó dúró re sí i. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ lórí àwọn àtúnṣe eléyìí tí yóò bá ṣe sórí ètò ẹ̀kọ́ pẹ̀lú àwọn àtúnṣe míì tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí ńlọmọkárẹ̀ Bọ́lá Tinubu kó ké sí àwọn ológun ní tìbútòrò àti kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ adúláwọ̀ láti fọwọ́sowọ́pọ̀ tako ọ̀ràn ìgbébọ̀dàlúrú àtàwọn ọ̀ràn míì bẹ́ẹ̀ tó ń kojú ètò ààbò ní orílẹ̀-èdè oníkálukú wọn. Ààrẹ Tinubu jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti fọwọ́sowọ́pọ̀ tako àwọn ọ̀ràn tó ń kojú ètò ààbò náà eléyìí tó sì ń dúnkòkò lájà mọ́ àlàáfíà àwọn ènìyàn nílẹ̀ adúláwọ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé igi kan ò lè dágbó ṣe ń lọ́rọ̀ àwọn ọ̀ràn tó ń kojú ètò ààbò nílẹ̀ adúláwọ̀. Ààrẹ Tinubu fọ̀rọ̀ náà léde níbi ìpàdé ọ̀hún kan eléyìí tó wà l'Àbújá. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Bàbá padà dé, á jẹ́ kó di mímọ̀ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ti rọ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ náà láti ṣàmúlò àwọn oore ọ̀fẹ́ tíjọba ìpínlẹ̀ Èkìtì ń gbé jáde fún ìdàgbàsókè ara wọn. Ẹ mọ̀ yìí kò ń bẹ̀, Àdàbà yìí wù yẹ́.
A máa yọ̀ ńlára o, ègè kó. A máa yọ̀ ńlára o, ègè kó. Ayédàtiwa, a máa yọ̀ ńlára o, ègè kó. Adélàmí, a máa yọ̀ ńlára o, ègè kó. Ọmọ wa High Chief Jamiu Afọlábí Ẹ̀kàngbá Ẹ̀kọ́dọ̀ Àgbàrá tọ̀rọ̀ yóò dìjẹ́ bàbá àdéhùn. Gèdè múmi-ní àti múmi-náà yọ. Ìdàbò lílì yọ̀dá bá lejò yọ̀dá bá gédégédé èrò pínlẹ̀ Ondo yọ. Fi orí wá ti sẹ́ǹwà àti tàti yọrí. Ẹ̀ ò iná ìjáwé olúborí. Honourable Lucky Orímisàn Ayédàtiwa àti Honourable Adélàmí yìí fọ̀fi. Akíngédé látàlejò fọ̀fi àmàkù oríire náà. Ìdájọ́ ìdàpọ̀wọ́ tìǹ òyìnbá máa fi ọ̀run ti wọlé. Tí àdúrà wa máa ṣe pàtàkì inú ayé wọn o. Lọ́wọ́n yà tàṣeyọrí. Ìyẹn ènìyàn rò lọ. Ọmọ wa High Chief Jamiu Afọlábí Ẹ̀kàngbá Ẹ̀kọ́dọ̀ Àgbàlá Tọ̀rọ̀ Kingdom. Òun fi ẹ̀yẹn tsere o. Ẹ̀kú fọwọ́tì. Ẹ̀kú àròtì. Ẹ̀kú gbọ̀wọ́. Ẹ̀yẹn tsere o.
Ẹ káàbọ̀ padà, ẹ sì kú etí ìgbọ́ròyìn. Fún ìrìn lákọ̀tún, ẹ kàn sí wa ní www.adaba889.fm tàbí kẹ́ ẹ ṣàkálà Àdàbà FM app ní Google Play Store. Bákan náà, lè bá wa dọ̀rẹ́ ní www.adaba889.fm.
www.facebook.com/adabafm88.9, Adaba 889 FM lọ́wọ́ lójú òpó Instagram àtàlágbélébùú Twitter wa. Adaba FM TV ńlá tá gbọ̀mọ́lẹ̀ sí lójú òpó YouTube. Bẹ́ẹ̀ bá wá níròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní newsroom@adaba889.fm. Agbójòkè ìgbénusa ìròyìn ń tẹ̀ síwájú. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC ló ti fún gómìnà ìpínlẹ̀ Ondo tìlú dìbò yàn Lucky Ayédàtiwa ní ìwé ẹ̀rí gbà oyege àti igbákejì rẹ̀ Ọláyídé Adélàmí lẹ́yìn tí wọ́n ti jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé lọ́jọ́ Sátidé. Kọmíṣánná tó bójútó ètò ìdìbò náà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí, ń ló fi ìwé ọ̀hún lé wọn lọ́wọ́ l'Àbújá. Gómìnà tìlú dìbò yàn ọ̀hún Ayédàtiwa wá dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo fún ìbò tí wọ́n dì fóun lọ́pọ̀ yanturu bí iyanrìn etí òkun. Ó dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu fún pípèsè agbègbè tó dúró re fún àwọn olùdíje láti lè díje fún ipò gómìnà náà. Kò ṣàì jẹ́ kó di mímọ̀ wípé ipa ribiribi ńlájọ elétò ìdìbò kó nínú mímú kí ètò ìdìbò ọ̀hún kó lọ lẹ́sọ̀pẹ̀lẹ́ téjò ń gàgbọ́n. Olùrànlọ́wọ́ pàtàkì àgbà fún gómìnà ìpínlẹ̀ Ondo lórí ìbáṣepọ̀ àwùjọ, Bọ̀dé Ọbánlá, ń ló ti kí gómìnà Lucky Ayédàtiwa kú oríire ìjáwé olúborí rẹ̀ lákòókò ètò ìdìbò sípò gómìnà tó dànà. Ìròyìn ọ̀hún eléyìí tí Ọbánlá fi léde gbóríyìn gidigidi fún gómìnà Ayédàtiwa lórí ipa rẹ̀ eléyìí tó ń kó láti lè mú kí ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ àwọn ìlú tó wà lẹ́sẹ̀ kòkó. Ó tún gbóríyìn fún gómìnà ọ̀hún wípé ó ń gbọ́ ẹ̀bẹ̀ àwọn ènìyàn tí wọ́n ń gbé ní ìgbèríko àti wípé ó ń fi ipò darí tàwọn lọ́rẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ọbánlá jẹ́ kó di mímọ̀ wípé òun kò ní ṣàì túbọ̀ mọ́ kí gómìnà lẹ́yìn lórí àti mú kí àwọn ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn nígbèríko kó dúró re. Bó ṣe jẹ́ pé a kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì, kọmíṣánná tó ń rí sọ̀rọ̀ ìròyìn nípínlẹ̀ Èkìtì, Táíwò Ọlátúbọ̀sún, ti rọ àwọn ọ̀dọ́ láti ṣàmúlò àwọn orí ọ̀fẹ́ tí ìjọba ìpínlẹ̀ Èkìtì ń gbé kalẹ̀ fún ìdàgbàsókè ara wọn àti láti lè kojú ọ̀ràn tó ń kojú ọrọ̀ ajé lágbàáyé. Ọlátúbọ̀sún, ẹni tó fọ̀rọ̀ léde nílùú Adó Èkìtì, jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì fáwọn ọ̀dọ́ láti bẹ̀rẹ̀ sí ní ronú ju àtìmọ́lé iṣẹ́ ìjọba káàkiri lọ. Ó dúnrún mọ́ ìgbìyànjú gómìnà Bíọ́dún Oyèbánjí láti lè ṣètò iṣẹ́ tó pọ̀ lọ́pọ̀ yanturu àti láti lè mú kí ọ̀rọ̀ àyípadà ojú ọjọ́ eléyìí tó ń dààmú ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì kúrò kún gbàgbé. Ó sì jẹ́ kó di mímọ̀ wípé ipa ribiribi ó níjọba ìpínlẹ̀ náà ń kó láti mú ìdàgbàsókè bá àwọn ohun ọ̀gbìn, àwọn oníṣòwò kéékèèké àti àwọn míì tí wọ́n ń ṣe ìrónilágbára fúnni nípínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti rọ àwọn òbí àtàlágbàtọ́ láti forúkọsílẹ̀ àwọn ọmọ wọn tí ò tí ju ọmọ ọjọ́ 1 sí ọmọ ọdún 5 láti forúkọ wọn sílẹ̀ lójú òpó ayélujára. Kọmíṣánná tó ń rí sọ̀rọ̀ àtòṣúná, ètò ọrọ̀ ajé àti ìṣesí, Oyèníyì Adébáyọ̀, sọ pàtàkì ìdí tó fi yẹ kí àwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí kí wọ́n ṣe ìforúkọsílẹ̀ wọn ní abẹ́ ètò ìforúkọsílẹ̀ lójú òpó ayélujára nítorí ọjọ́ iwájú. Ó jẹ́ kó di mímọ̀ wípé àkọọ́lẹ̀ tó gúnmọ́ ṣe pàtàkì fún ìpínlẹ̀ eléyìí tí yóò bá jẹ́ àǹfààní rere tí ó sì tún ní ìtẹ̀síwájú, pàápàá jùlọ àwọn orí ọ̀fẹ́ eléyìí tó rọ̀ mọ́ ọmọ bíbí. Olùdarí àjọ olùkànìyàn nípínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Olúfúnbí Olówóòkèrè, jẹ́ kó di mímọ̀ wípé ìforúkọ àwọn ọmọ wẹ́wẹ́ sílẹ̀ lójú òpó ayélujára náà ṣe pàtàkì fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú ẹ̀tọ́ àwọn ọmọ kékeré. Ká tó mú àkójọpọ̀ ròyìn tòní wá sópin, ẹ gbọ́ àwọn kókó rẹ̀ tá ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A ti jẹ́ kó di mímọ̀ wípé ilé aṣojúṣòfin ilẹ̀ yìí ló ti tako àbá kan eléyìí tó ń pè fún wípé ṣe ni kí àwọn gómìnà àti ààrẹ kí wọ́n máa lo ọdún 6 lẹ́ẹ̀kan tààràtààrà, eléyìí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó tako òfin. A sì ti jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ yìí ti jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún ilé aṣòfin lórí ọ̀rọ̀ àtúnṣe tí wọ́n ń ṣe sí òfin ilẹ̀ yìí lọ́wọ́. Kọmíṣánná tó ń rí sọ̀rọ̀ ròyìn nípínlẹ̀ Èkìtì, Táíwò Ọlátúnbọ̀sún, láti jẹ́ kó di mímọ̀ wípé ó rọ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ ọ̀hún láti ṣe àmúlò àwọn oore ọ̀fẹ́ tíjọba ìpínlẹ̀ náà gbé kalẹ̀ fún ìlọsíwájú ara wọn àti láti lè kojú ọ̀ràn tó ń kojú ọrọ̀ ajé lágbàáyé.
Èyí lópin àkójọpọ̀ ìròyìn wa tòní láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ọlásùnkànmí Elújọba lólùtú ròyìn, Adégbóyèga Àlàní lórúkọ tèmi. Mo kí yín, ẹ kú iṣẹ́ látàárọ̀, àní jẹun tí ò tẹ́ wa lọ́rùn.
Ìròyìn tó dójú lówó, àwọn ètò tó móríyá, ìfìtónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, ní àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà 88.9 FM.